Àá fi àáyọ tá a fi hàn ni. Almaroof ń sọ jáde wípé tí ọba kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ kí wọ́n dẹ́kun láti máa pera wọn ní olórí aládé ilẹ̀ Yorùbá, pé wọn kì í ṣe olórí aládé ilẹ̀ Yorùbá kankan, torí pé wọn kì í sọmọ Oòduà gan lẹ́nu Almaroof. Àti wípé àṣírí ti tú, torí pé òun gbọ́ pé ọba Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ náà wà nínú àwọn tí wọn ò fẹ́ kí ìlú Ọ̀yọ́ kó rí ọba jẹ lẹ́nu Almaroof. Ohun tí mo lè ṣe àpèjúwe ọ̀rọ̀ Almaroof yìí sí òun ni n téèyàn ó jẹ tí ò jọ́ gbọ́n, torí monetization ni Almaroof ló fi ń ṣerú eléyìí, torí kí kọ́ńtàn fídíò rẹ̀.